Attention, everybody, everybody for the party. Everywhere I go, they say they know me. All these people, they want to know me. I am enjoying my life. I am feeling so fly. I am really feeling my high. And I'm enjoying my... This is my disclosure. I'm a popular jingle. Èmi lọmọ tó ń sọ. Èmi lọmọ tó ń sọ. I'm a popular jingle. Èmi lọmọ tó fẹ́ rí, tó fẹ́ rí, tó fẹ́ rí, tó fẹ́ rí, tó fẹ́ rí.
So that's it. That's it. Oh boy. Oh boy. Oh boy.
You kill it,
Oh! As in, even me dey feel myself, I swear.
You bad.
I take bad, how far?
See, Rap for you, yeah.
How you be? This I dey feel am.
This one is gone. Rap, I dey fear you.
Guy be that kind song we do that time where you dey show yourself.
Boy. I dey tell you.
You, eh?
Rap, believe me, this is so much point.
Baddest guy. As in, as I drop am, me sef feel am.
Another this one don blow.
I dey tell you facts now.
You don sell.
Also.
And
Your mom.
Ah, what? Really? 12 missed calls? Damn. Kí ló tó pick ẹ?
But mo kí mi ò lè pick on bí báyìí.
Ah, kí ló ṣẹlẹ̀? Bọ́ lọ gbé lunch náà. Kí ló ṣẹlẹ̀?
I drove on ní.
Even SG, ìwọ náà tún lè gbé phone.
Kò pẹ́ tó wọlé, ṣé bí wọn náà ló ránṣẹ́?
Okay. So, want to come.
Hello, son.
Yo, mama. Ẹ má bínú, mo miss calling, yeah.
Yes, you did. Where did you put your mobile phone?
Yeah, mommy, please don't start now. Okay, I know I ought to be taking my phone around and hey, blah, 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 blah. I know that. I'm sorry. Ẹ má bínú. You know I won't ignore your call for anything. You know you're my iced peanut butter.
Here we go again. Don't patronize me, son.
I've not even started. Hey, more. Of course, now. Who loves you more? Sweet Ralph does. And is love going to stop anytime soon? Nah, never. You know that now, right?
Oh, no. Now you're gonna make me cry. Hmm? Anyway, are you coming home today?
Of course. Mo ń bọ̀ nísìnyí. Ṣé dáàdì wà ní?
Oh, talk of the devil. A sweet one, though, he just walked in.
Is that my son?
Yes.
Hey. Hello, my superstar.
Hey, Papa. Kileshi, what are you up to? How's it going, sir?
Just coming in, entering your mom's kitchen, about to Eat her food.
Daddy, ẹ hang ṣíbí yẹn. No, ẹ hang ṣíbí yẹn right now because I'm on my way home.
Olódò ni oúnjẹ tó ti sè. Àlùbọ́sà mò ń wò wájú mi náà. Come, are you back?
Mo ti ṣe tán, mo ti parí, mo ti ṣe gbogbo city tour tí mo fẹ́ ṣe, mo ti ṣe tán, so I'm on my way home now.
Ah, good. Please come straight. Huh? Come home straight. I can't wait to hug you.
Mo ń bọ̀ nísinsìnyí, babe. Let's go. Let's go home. Yeah. Mo ń bọ̀, I'm on my way, 5 minutes away. Yeah, I'll be home. Ẹ má jẹ tán o. Of course. Oh, Rico, Rico, I'll see you guys soon. Yeah. Yeah, SG.
So,
How was your day?
that was fine.
I miss you.
Missing you.
Just go, let me finish up. Oh, my tó délé ń sìn, go.
Hi, stranger.
Ṣẹ́gun, kí ló fẹ́?
Oh. Ohun tí mo fẹ́ pọ̀, ó pọ̀ gan. Pẹ̀lẹ́. Relax now.
Ṣẹ́gun, what do you want from me?
Fọ́rọ̀. Nǹkan tí mo fẹ́ lọ́wọ́ ẹ̀ ó pọ̀. Ṣé ìwọ ló máa farabalẹ̀? Ṣó ti yẹ ẹsẹ̀? Torí gbogbo ọ̀gá gbogbo ẹ̀ ló kún ló rọ́pọ́pọ́ ìdú.
Ṣẹ́gun, enough, please. What exactly do you want from me?
Ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ jẹ́ kó bá mi dúpẹ́ ní ọwọ́ ọkọ ẹ̀ wípé ó kú gbìyànjú gan. Nítorí pé nígbà tí màá fi ẹ́ lẹ̀ ń gbà yẹn, mi tiẹ̀ mọ̀ pé ọjọ́ iwájú ẹ̀ ó lè padà tó bá. Kábọ̀ pé ọwọ́ ẹ̀ yẹn ó máa padà níṣan lára.
Ṣẹ́gun, enough, please. Mi ò ní time fún gbogbo rubbish tó ń sọ. I don't have that time to spend with you.
Ní pé mò ń yin pé ọjọ́ iwájú ẹ̀ dáa, ẹ̀yìn ẹ̀ náà ò dẹ̀ bàjẹ́ àbí?
Sọ ọ̀rọ̀ tó bá fẹ́. That is what I want to hear and I want to leave right now.
Oh, no problem, straight to business. Ọmọ mi ńkọ́? My son.
Your son?
Yes.
Do you have a son?
Yes, I have a son with you. Mo dẹ̀ fẹ́ràn.
With me? You have a son with me?
Bẹ́ẹ̀ni.
Yes. Are you crazy? Are you out of your mind? Ọlọ́mọ pẹ̀lú mi. I think you're more than out of your mind.
Ó dúpẹ́. Tó bá ní pé mo crazy. Yes, mo crazy lóòótọ́. Tó bá jẹ́ pé mo ń béèrè ọmọ mi, mo ń béèrè ẹ̀jẹ̀ mi, òun ló fi sọ pé mo crazy. Yes, I am.
Ọmọ,
Orí mi ti dàrú. Ohun tó kàn lè ṣe fún mi ni pé ẹni tó rí ẹ̀ bá dàrú èèyàn máa ń sá fún ni. Fún ní nǹkan tó fẹ́ kó jẹ́ kó máa lọ.
you have a son with me.
Mo lọ́mọ o.
You have a son, you can wake up one day and just call me up for a meeting. Yóò nọ́mọ pẹ̀lú mi, the one you left even before I had him. Now you're asking me for that child. Ó ṣe eré. Ayé ṣe é. Check.
Má bínú tó yẹn. Má bínú tó yẹn, okay? Ṣó ti yẹ ẹ́ sìn? Bọ̀ kọ́kọ́ ni mo fẹ́ kó mọ̀. Tí èèyàn bá lọ sí inú igbó tó lọ fẹ́ ọkọ níbẹ̀, definitely àwọn ẹbọra inú igbó yẹn náà ló máa jẹ́ àna ẹ̀.
You're sick.
Mo dúpẹ́ ó ṣe má bẹ̀rẹ̀ ìjà tó ò ní lè parí. Wọ́n bí kò sí, wọ́n bí kò sí nǹkan kan tí èmi máa lose o.
You are sick.
Tí n bá ti kúrò lé mi òkú lé mọ́ èmi ni mo jáde. Ìwọ ni màá bá yẹ̀ jẹ́.
You are sick. You're sick in the head.
Mo dúpẹ́
Ó dàbí pé nǹkan ṣe é.
máa rún ẹ.
Orí ẹ dàrú.
Àbọ̀gbọ́, màá gbọ́ ọmọ mi lọ́wọ́ ẹ.
Orí ẹ.
Kò sí bó ṣe lè wù kó rí mi mọ́ mi tó fẹ́ lọ, màá gbá ọmọ mi. Ìwọ màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ. Kí ló kù tí mo fẹ́ lose láyé mi? Níwọ̀ yìí, wọ́n bí àlàyé mi, ṣó mọ́mọ́ mi? Ó mọ́mọ́ mi, ó wo tẹlifíṣàn ni. Tó bá wo tẹlifíṣàn wàá mọ́mọ́ mi. Ẹ ló ẹ mọ́mọ́ mi. Ẹ má wọrí ẹ rí bí ariwo. Ṣó ti yé yín? Very soon ẹ dá mi mọ̀ pẹ̀lú ọmọ mi.
Ẹni tó kú ti parí ẹni tó sọnù.
Sweetheart, you're still not making any sense. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣẹ́gun called me.
Ṣẹ́gun. Ta ló ń jẹ́ Ṣẹ́gun?
Ṣẹ́gun Iyọlá.
Ṣẹ́gun Yọlá, Ṣẹ́gun Yọlá. Oh, kí ló ló ń fẹ́?
I still can't figure out where he got my number from. He asked for a meeting. I've gone to see him. And, you know, the long and short is he's asking for his son.
What son?
Ralph Boluwatife.
Is this sick? He's crazy. I beg you should go to hell.
I need help.
You sure do. Because that guy is impossible. So what do we do now?
I don't know. That is why I have come to you.
Wàá pè fún meeting mi nìyẹn.
Meeting.
Yes. Ṣẹ́gun is hungry. He's not that boy that he wants. Everybody has a price, you know?
You think so?
I know so.
Wait now, wait. There's a lot here. Eh?
Ah, okay, let's have it.
Aha. Hear this.
Okay.
A lady fell from an Okada.
Okay.
She broke her arms and a lot of people gathered to help her. And she was screaming, my phone, my phone, my phone. They gave her the phone and she opened Instagram straight.
Ah.
And she wanted to update. And she was like, hey, I just had an accident now. I broke my arm, fainting on my mind, fainting on point. And then she fainted out. Yeah, that is, it's Crack Studio. Stupid people.
You're a clown, boy. Sweetheart, are you okay? You're not eating? Are you sure?
I just don't feel like.
Mm. Maybe you should come to the clinic tomorrow. Sure?
Mm. Sorry,
Yeah. Mm-hmm. Yes, ma'am.
man. Sorry, man. Ha, that is it. It's another one coming. Crack TV is stupid. Yeah, just very, very stupid. Okay, yeah. There's this athlete, yeah? He won a gold medal, and they were trying to interview him. They said, how do you feel about this medal? He said, I never experienced it. I never experienced it. I never experienced it. Hey, stupid people. You want to kill me in my own father's house. Daddy, they are crazy up in here.
Oh my God.
Cracks.
Wise girl. Oh.
Hey.
Mo mọ̀ kó máa padà wá. Yo.
Ṣẹ́gun, name your price.
What? Kí ló dé tó ń insult mi? So mo sọ fún ẹ pé owó ni mo ti torí ẹ̀ wá síbí. Mo ń béèrè ọmọ mi, ó sọ pé kí n name my price. Owó wo ló fẹ́ fún mi tó fẹ́ tó ọmọ tó wà lọ́wọ́ ẹ̀?
I'm sorry. Ṣẹ́gun, má bínú.
Oh.
Èmi àti ẹ mọ̀ pé there's nothing tó fẹ́ fọmọ ẹ ṣe. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Whatever it is that you want me to do, I am more than ready to do it. Please. That is why tí mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ pé tell me. Jọ̀ọ́.
Now you're sounding like Mrs. Cole. Tí owó wà lọ́wọ́ yín dáadáa bí? What? Kò sí problem. Fún mi ní 20 million naira.
What?
Yes, you heard me. 20
Million naira. Péré.
20 million naira.
Yes.
Mo ló fẹ́ kí n ti rí.
Kò síbi tó ti lè rí. O lè béèrè lọ́wọ́ ọkọ ẹ. O dẹ̀ lè rí anywhere. Kí 20 million naira ṣáà ti dọ́wọ́ tèmi.
20 million naira. That is not possible.
Oh.
Kò síbi tí mo ti fẹ́ rí.
Béèrè lọ́wọ́ ọkọ ẹsẹ̀.
Kí ni mo fẹ́ sọ fún pé mo fẹ́ fi 20 million naira ṣe? This is not real.
Kí ló fẹ́ sọ fún un? Ṣó sọ fún pé òun bọ̀ lọ́dọ̀ mi bí?
Ṣé you know what? Má wà difficult. Please. Let me give you 5 million. Joe.
Jẹ́ ká ṣe ní 10 million naira. Kó gbà kó dìjà.
10 million naira. Okay. Send me your account details and I'll do the transfer tomorrow morning. I know that it's tán nìyẹn. Right?
Kò sí problem, á send ẹ̀ sẹ́.
Okay.
Mo dúpẹ́.
Yes.
Èmi ò bá ìjà o. Gbogbo bó ṣe ṣe ló dàbẹ̀ ní pé à ń jà. Mo dúpẹ́. What?
Like he said, he asked for 10 million. 10 million. Kí ló dé, kí ló lè tó yẹn?
He actually asked for 20 million. I had to price him down to 10.
Wow. I didn't know Shegun was that expensive. So what's the 411?
He has sent me his account details. I'll transfer the money tomorrow morning.
Wow. Anyway, Ele, it is well.
Amen. At least mo ti bọ́.
Yes, so. And that calls for celebration.
Ọ̀rọ̀ àṣírí bá tún dohun àrírí. Now I've got to let the cat out of the bag. Can't be a prison anymore.
Ṣẹ́gun. Ṣẹ́gun. Ah, Ṣẹ́gun, kí ló dé tó ṣe ń ṣe báyìí? Ah, ibo ló ti ń bọ̀ tó ń rùn báyìí?
Ó dà pé orí ẹ̀ ò pé rárá.
Orí tiẹ̀ gan da lọ́rùn ẹ̀, jóná ṣó tún ti lọ mọtí yó ni. Ó tún ti mọtí wọ bọ̀bọ̀ yìí, ó tún lọ mọtí yó. Tẹ́mi dẹ̀ ń ronú tí mò ń ṣe wàhálà pé bolo wà látàárọ̀, aṣọ tí ló lọ mú.
Láyé láyé ẹ̀. Láyé láyé ẹ̀. Bá gbọ́dọ̀ wá tó pé Ṣẹ́gun Ṣẹ́gun. Tó lè fi bọ̀dá Ṣẹ́gun àbí ọ̀nkù Ṣẹ́gun. Ọ̀nkù Ṣẹ́gun àbí dádì Ṣẹ́gun. Àárín kan tí màá fojú ẹ̀.
Ṣọlá àwọn tó ṣe ẹ báyé wọn ò lè dà.
Àmín.
Ayé wọn ò lè sùn wọn.
Àmín.
Ṣáyé ló ń wù yìí. Ṣáyé ló ń wù yìí tó ń mọtí yó, tó ń mọtí tó iṣẹ́ ayé ló ń wù yìí.
Kí ó rùn lára mi.
Ọtí ló ń rùn lára ẹ̀. Àbó mọ̀ nǹkan tó ń rùn lára ẹ̀.
Olódo ni ẹ́.
Kí ni?
Ó mọ̀ pé owó ló rùn lára mi.
Kí ló ń pa ẹlẹ́rìn? Owó ló ń rùn lára àwọ̀ ọmọ tí ìwọ tó níṣẹ́ lọ́wọ́. Kí ló ń tó lọ́wọ́ má wọ́ pa mí jáde kókó. Mi bẹ́ẹ̀ ṣeré o. Ṣoṣo kí ni? Wájú tó lọ má gbomi ṣubú jáde kókó yẹn. Kí ni? Níbo ló ń gbórí sí?
Yìgì máa mi owó dé, owó dé.
Òjò torí Kúrẹ́ ló jàre. Ayé ọmọ tí ó máa dá o. Ayé ọmọ tí ó máa dá o.
Tọ́wọ́ mi bá dé tán, mi ò ní fi mọ̀ ẹ́.
Ẹ ní fi mèmí.
Ọlọ́run.
Àtẹ̀jẹ́ tó ní kọ́bọ̀. Ṣáà dìde sókè. Dìde dìde. Dìde sókè. Ẹ̀yìn o. Ẹ̀mí ti bà mí. Ibo mo ti rọ́kọ̀. Ibo mo ti rọ́kọ̀ nítorí Ọlọ́run. Ṣó ti jẹun báyìí ẹ́?
Oúnjẹ. Mo fẹ́ jẹ oúnjẹ tó máa ń sè, oúnjẹ wèrè tó máa ń sè ẹ́. Mo fẹ́ jẹ fúngbà kẹyìn. Ìgbà kẹyìn. Lọ fún mi lóúnjẹ kí n jẹ fúngbà kẹyìn.
Mo ti sọ tẹ́lẹ̀ pé àwọn tó ṣe é báyìí ayé wọn ò lè dá. Ìwọ tẹ́ pé o ò mówó wálé, o ò ṣiṣẹ́, o ò ṣe nǹkan kan ló máa lọ kiri. Tó o mówó wálé, èmi á tún lọ ṣiṣẹ́, máa ṣe wàhálà, máa wá fi owó mi àágùn mi máa fi dáná fún ìwọ. Ìwọ sọ pé oúnjẹ àjẹkẹ̀yìn tí ó jẹ ìwá ó ní tiẹ̀ ráyè tiẹ̀.
Ojú ẹ ló máa ṣe. Wọ́n mọ̀ pé ṣe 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 máa mi òmòdé.
Tí ẹ ti bọ́, tí ẹ ti bọ́, ayé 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 ìgbòsà.
Ayé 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 máa ló jọ pé tí bá lówó tán, màá lówó ju bàbá ńlá kú bàbá ẹ̀. Àwọn tó ṣe bàbá ńlá kú bàbá ẹ̀ báyìí kò lè dáa fún ọ. Pé ṣíkì ṣíkì máa mi òmòdé. Hey, I'm finished. Yeah. Bàbá, bàbá, bàbá pílò.
Wọ́n má bì síbẹ̀ yẹn o, má bì síbẹ̀ yẹn tó ti gbọ́ mi.
Bàbá, àní bàbá, bàbá pílò.
You seem to have temperature. Are you okay?
I'll be fine.
I love you.
Everywhere I go, it's a standing ovation. Yes, I fly all over the world. I wanna get close to every scene, 'cause I'm a superstar. So loud. I got my money on my mind. I'm never gonna stop. Until that every day that I'm standing on top. From Monday to Friday, she shake cara cara. Gbogbo làágùn mi oṣù ó máa dára.
You like the rich, but you drink the right, yo. Torí pé Èkó dùn gan ni, kájọ máa jayé lọ, ọ̀rọ̀ bọ̀ lẹ́pa ìdè. Ọ̀yọ́ dùn gan ni, kò má ṣe bínú lọ o, àràmàṣà yé jayé. Tó já sí pé.
The girls are bad, the girls are good, they want the cash, they want to kush. The boys are mad, the boys are cool, they got the cash to spend on you. The girls are bad, the girls are good, they want the cash, they want to kush. The boys are mad, the boys are cool, they got the cash to spend on you.
I wish this thing no go finish. Said the love every girl no go finish, oh, no go finish, yeah. If I was in September, I no go fit to call my baby. Where your mommy dey I bust it up. I mean, control my see for a go. My best I want to go. If you go there, yeah. Kálẹ̀ tí a ẹ̀ tó yá,
Torí pé Èkó dùn gan ni, kájọ máa jayé lọ, ọ̀rọ̀ bọ̀.
Machine tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ rà ó rèé.
Machine?
Bẹ́ẹ̀ ni.
Níbo ló ti rówó ra machine?
Ibi tó ti rówó ra machine. Bẹ́ẹ̀ ni.
Má bá mi ṣeré náà, Anita ló ní mọ́tò tó lọ gbé mọ́tò ní mọ́tò wálé tó wá fi ń pariwo sí mi létí.
Ó rí pé mo ṣàgbàdo bọ́ọ̀dì àbí mo kù nǹkan sójú tí bàbá mi bẹ́ẹ̀ ṣeré. Àní mọ́tò mi rèé.
Mọ́tò tuntun tí mo ṣe rà ní.
Mọ́tò ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ẹ̀ baby, mi fẹ́ wàhálà o, mi fẹ́ wàhálà o. Ibo ló tún ti lọ rówó? Ibo ló ti rówó? Because àjọ mọ̀ sí gbogbo eléyìí tẹ́lẹ̀ o, mi fẹ́ wàhálà o, tún ti bẹ̀rẹ̀. Ibo ló ti rí adúrú mọ́tò yìí?
May, ìyẹn pé òòró rò mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí? Ó wà nínú àwọn ìyàwó tí ò fẹ́ kọ́kọ́ wọn ṣoríire.
Irun kò ṣe bẹ́ẹ̀. Ah,
Wọ́n má jẹ́ kó jẹ́ tàlàṣírí ẹ̀ tí máa tú o.
ah,
Òòrè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní táṣírí ẹ̀ bá tún sí o lùsì fàdálẹ̀ ni o.
irú nǹkan tí mò ń sọ kọ́ ní ibo ló ti rówó ni.
Àbọ̀gbọ́ wo bí bọ́. Èwo lẹkún burúkú ṣẹ́kù ayọ̀ ló sún ní àbẹ̀kú àbòsí. Wo ó mọ tó ṣẹlẹ̀, ó mọ tó ṣẹlẹ̀, ó dùn mí gan. Àwọn ará ṣọ́ọ̀ṣì ti kúrò ńbẹ̀. Mo ń lé wọn bọ̀ ní.
Kí ló dé?
Bó ṣe wà yí ọlọ́tẹ̀ ní pásítọ̀ bẹ kòró rérò mí àtàwọn tó wà ládùúgbò. Ẹ wo ìyá Síkírá, ẹ lè máa gbọ́ mi, ẹ máa bọ̀ sálẹ̀ o, mo ti ṣoríire o.
Wo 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 wo, má pariwo.
Bẹ́ẹ̀ni.
Lẹ́pa ìdè. Ọ̀yọ́ gùn wọn ni kò má ṣe bínú lọ o. Àràmàjà yìí jayé. Tó já sí pé.
The girls are bad, the girls are good. They want the cash, they want to kush. The boys are mad, the boys are cool. They got the cash to spend on you. The girls are bad, the girls are good. They want the cash, they want to kush. The boys are mad, the boys are cool. They got the cash to spend on you.
Despite the stress I will face every day, Lagos City still fun. From Monday to Sunday, bottle of beer can cure. Ìyá Sikira, ọmọ Ṣaléwá, fún mi làmàlà mẹ́ta pẹ̀lú ẹja kíká. Balẹ̀ sáwọn ọmọ ọjọ́ mi tán ọwọ́ pátá. Ó ṣe jìjìrà bàtà, you deserve some dollars. Ọmọ dúdú ló fẹ́ gbé ní àbí akátá.
Knows what you say, don't you know Ogileti? Why would you do what you know that you can say? Ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni mò ń tọrọ. Every day I need, every day I pray, I wish my past away.
Sorry dear. Ó kú àtàárọ̀.
Ó ṣé ọkọ mi, ìfẹ́ mi, ìdùnnú mi, ayọ̀ mi. Ó ṣé gan, mo dúpẹ́ o. I'm so grateful.
Ìwọ náà kò ṣe.
Ẹ ṣùgbọ́n ọkọ mi, ṣàlàyé fún mi bí tó ti rówó. At least ìgbà tó ra mọ́tò tó gbé dé, tí mo bèrè pé bó ló ti rí, o fi bẹ́ẹ̀ sọ fún mi, ó ní kí n dákẹ́, mo dẹ̀ dákẹ́, ó ní kí n má worry, mi worry. Ó dẹ̀ gbá lẹ́yìn náà. Mo béèrè, ó ní kí n má worry, ó raṣọ fún mi, ṣó mọ̀, ó ra irun gbogbo ẹ̀, ó touch me up, mo understand.
Bọ̀jọ̀ gan, kí ló fẹ́ sọ gangan kò yé mi. Ah,
Jẹ́ kí n mọ ibi tó ti rí owó. Ibo ló ti rówó?
èyí ó ń sọ̀rọ̀ àgọ̀ lẹ́nu, ó dẹ̀ tún frame ẹ̀, tún frame ẹ̀. Kò yẹ kọ́pọ̀ lọ ẹ̀ tiẹ̀ ti sọ fún ẹ pé ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́nu ọ̀rọ̀ òṣì ni. Àbí kò jọ̀rọ̀ òṣì lójú ẹ̀ pẹ̀lú bó ṣe sọ, ó dẹ̀ tún sọ.
Ṣẹ́gun, Ṣẹ́gun tó ti bẹ̀rẹ̀. Jóná, ṣé mo pọ̀ jù láti bèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ti rówó ni?
Ẹ ṣé èèyàn kan sọ fún ẹ láàárín àdúgbò tó sọ fún ẹ pé àwọn ń wá owó àwọn ni?
Ẹ̀sùn tí èèyàn bá sọ fún mi láyé àdúgbò pé wọ́n wá owó, mi ò ní láti bèrè lọ́wọ́ ọkọ mi pé ibo ló ti rówó.
Ẹ ìwádìí lọ jókòó jẹ́ tí ọba sẹ́gbọ́n tó sọ fún ẹ fún òun wá owó, wádìí jókòó jẹ́. Èwo ni pọ́blẹ̀mù tiẹ̀ pẹ̀lú pé bí mo ṣe rówó tèmi? Ìwọ ní ṣòro pẹ̀lú ẹ̀ ni.
So òun try láti sọ fún mi sìn pé tí mo jẹ́ ìyàwó ẹ̀ tàtijọ́ ń babọ̀ nígbà tí kò sí, nígbà tí mò ń bọ́ ẹ, ó ti wá pọ̀jù fún èmi láti béèrè ìdí ibi tí ọkọ mi ti rí owó, ìdí owó ẹ̀ tó mi ò lè mọ̀.
Ó nìyẹn o, ó nìyẹn o. Ò tí mo ti rówó, o ló ti sọ gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ yìí. Mi mọ́jọ́ tó bọ́ mi rí o. Yàtọ̀ sọ́jọ́ òṣì tó kú ọ̀lọ́dọ̀ ìyá alátẹ tó ra kóńgò ráìsì méjì wálé. Ṣebí tó òṣì tó ń pa láti gbà yẹn náà nìyẹn. Mi tí sọ di ọlà mi fún ẹ, o ló ti ṣe gbogbo wọ́nranwọ̀nran tó ń ṣe yìí. Èmi ẹ wá sọ bí tí náà mi ti ń jò. Wà wá gàdí gangan sẹ́yìn. Wà wá fagí street apá ọ̀tún. Wà wá tọ ìtọ̀ burúkú láti di wà á tọ̀ sórí àtùpà mi, ìyẹn á wá kú. Ọ̀dẹ́ ìṣí. Mi ní fìdí ọlà mi hàn ẹ́.
Àtọjọ́ tí wọ́n ti ń mú kinní tí mò ń tọ̀ jáde tó ti ń gbà sára tó ń fresh, ilé ayé ò bàjẹ́ o. Nísìnyí ló wá sọ pé ilé ayé ẹ̀ ti bàjẹ́, àbí? Wọ́n má worry, The girl. Ṣé na like this you be dey?
Abeg, abeg. I don't have time for this at all. In fact, tí bá ṣe tán sí gan, mo ń lọ fún lecture.
But kí ló dé tó máa ń ṣe bẹ́ẹ̀ yìí náà?
Báwo ni mo ṣe ń ṣe? Ẹ́ ẹ wo ẹjọ́ torí Ọlọ́run mi ráyè gbogbo rádà. Ẹ jọ̀ọ́.
Mo ti mọ ohun tó ń ṣe ẹ́. Sweet Ralph àbí?
Can you just imagine? Ẹ lè believe pé kò pè mí láti àárọ̀ àbí kò tiẹ̀ send mi ní birthday text. I feel very bad right now.
I understand.
Wọ́n ti yé mi. Tó bá ṣe mí náà gan-an, máa feel bad jù bẹ́ẹ̀ lọ.
Oh. Bí tiẹ̀ mọ̀ kọ́ tí mo fẹ́ sọ, I don't know.
Yep, sweet rock for the girl them. Hey, my cutie patootie. What now? Honey bun, what's up? And to the mother of them all. Oh, how are you? What's up? You shut up. You good? What's up? Can you shut up?
Ralph.
Yeah?
What's today's date?
Kí ló dé? O ṣe lecturer ni. O last assignment yẹ kó submit. Today is 12th of February. What's up?
So?
So?
Ralph!
Kí ló ṣẹlẹ̀? Are you okay?
How about Ralph?
Da, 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 da. Oh shit! La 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 da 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 la la da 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 Linda. Happy birthday to you.
Baby, What is happening here?
What? I know I'm crazy, but this is all I have for you. For you.
Oh my God.
I love you.
Oh, you're crazy, Ralph. Oh, I love you.
Love you too.
Happy birthday.
And here are my Oscar-winning actor. Oh shit. Oh shit.
So, ẹ̀yin méjì náà mọ̀.
Happy birthday, darling.
Oh, you're not serious. Oh, thank you. Ah, baby.
Okay, ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó yá, ẹ wá máa lọ. Ẹ ṣé gan.
Thank you, thank you.
Expiry date.
Thank you.
Owó mi ti tán. So can we go for outing now?
Of course.
All right.
For me.
Please. Mo ṣáà ti kọ ẹ́ sí ọwọ́ ẹ̀ ti strong báyìí.
Now I know the reason you insisted in teaching me how to drive. And why you did not blink an eyelid when I bashed your car.
All because of you, man. Okay. Oh yeah, help me come and show me your skills. Hey!
I wanna be a star, wanna be a billionaire.
Let's boss to this one. Rico.
Drive a flashy car, yeah, my name Felony.
And for you, eh? SG.
Wanna be the cover of Ovation.
One on you. For me, oh, sweet rap. Yes.
Everywhere I go, it's a standing ovation.
Oh yeah, pay down. I'll see you guys.
Yes, I fly all over the world.
See you.
I wanna get close.
See you. Hey.
Every scene, 'cause I'm a superstar.
Ah.
So live.
Woo.
I got my money on my mind.
Lex.
I'm never gonna stop until that very day that I'm standing on top. From Monday to Friday, she shake kárakára.
What? Ṣẹ́gun, kò yé mi, 10 million naira in how many weeks? O ò ní ṣe mí.
Ṣé mò ń béèrè owó tó pọ̀ jù lọ́wọ́ ẹ̀? Wọ́n fún ara ẹ mọ iye tí ọmọ wa worth now. Sweet Ralph, nígboro, big star. Ó mọ iye tó worth now. Wọ́n á ní pé ṣé ojú ò ń tì mí? Kò lè tì mí o. Ó mọ̀ pé kinní tó bá bí star, kinní yẹn gangan star náà ni. Star ni mi o.
Ṣẹ́gun,
Mi ń gbọ́.
this is not fair. Kódà, because ọmọ ẹ wà lọ́wọ́ mi, you want to use him to extort me. Kódà, why?
No. Má get me wrong.
Mi ò lo ọmọ mi fún ẹ láti máa gbowó lọ́wọ́ ẹ. Ah! Mo dúpẹ́.
Ṣẹ́gun,
Má bínú sí mi. Owó tí o fún mi, mo fi ṣe àwọn kankan ní time yẹn ni. But now, owó tí mo fẹ́ kó fún mi ń sìn, mo fẹ́ fi set ara mi up ni. Mo dẹ̀ promise ẹ pé ó ṣeé ṣe kí n má padà wá mọ́ lẹ́yìn owó ẹ̀.
ó ṣeé ṣe kó má padà wá. You will still come back.
No, o understand me o. Ọ̀nà méjì ni Yorùbá ẹ̀ pín síra ẹ̀. Tó bá sọ wípé ó ṣeé ṣe, ó ṣeé ṣe means that o lè wá, o lè má wá. Ó mọ èyí tí mo múnú méjèèjì náà.
Why, Ṣẹ́gun? You're just bent on destroying me. You've not changed, Ṣẹ́gun. Oh, change.
Bó ṣe rí nìyẹn o. Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn. Owó tó bá fún mi ẹ̀ ń sìn, òun ni màá lè fi set ara mi up mo sọ yẹn.
Okay. I'll give you 3 million.
₦3 million. It's not okay. Mo mọ reason tí mo sọ bẹ́ẹ̀. Business tó mo fẹ́ ṣe. ₦3 million ò lè ká. N bá béèrè ₦10 million mi bọ́ ó pọ̀. Jẹ́ kó jẹ́ bí ₦5 million for now, please dear. Jọ̀ọ́ torí Ọlọ́run. Jẹ́ kó jẹ́ bí ₦5 million ló máa fún mi. ₦3 million ó kéré. Ó kéré gan, seriously. Please.
5 million?
Yeah.
Aláṣejù,
₦5 million.
Yes.
aláṣetẹ́,
Pè láàárọ̀ ọ̀la.
Mo dúpẹ́.
aláṣejù, olójú kò.
Mi ò bá ìjà o. Mi ò bá ìjà o.
I am enjoying my life.
Ọmọ chicken yẹn tóbi, kí ló ṣẹlẹ̀?
I am feeling so fly. I am really feeling me high.
Ẹ̀gbọ́n mi mọ́ra. Ó yẹ kí n gbé owó fún mi tó ṣe ẹ́.
And I'm enjoying my. This is my disclosure. I'm a popular jingle. Èmi lọmọ tó ń sọ.
Yeah, tẹ̀lé mi ló face.
I'm a popular jingle. Èmi lọmọ tó fẹ́ rí. Yeah. I'm a popular jingle. Èmi lọmọ tó ń sọ.
That's a guy.
I'm a popular.
Cheers. Mm. I'm sending all my love for you. Mm-hmm. Anything for you, man.
Happy birthday, Lee.
Anything for you. Anything.
Ignore him. Imelda, I wish I could. He asked for 5 million.
Mo dúpẹ́.
This Shegun guy can be very dangerous. He can decide to spit. And everything I have built over the years, I don't want to see anything crumbling. It will kill me. I don't have that strength.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò yé ẹ.
Kò lè ṣe nǹkan kan. Dúró, ṣé o fẹ́ pa ẹ ni? Ṣé o mọ́rú wọn ni? Tó bá sì fún wọn lówó, wọ́n á tún máa béèrè sí i. Wọ́n á máa béèrè sí i. Ebi nà ní wọn náà. Ó lè fún lọ́wọ́ kan mọ́. Ah, we are in this together. Tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ nísìn, wọ́n á ní pé ṣé mi ò sí mẹ́wàá tó ṣẹlẹ̀ ni? Ṣé ìran bàbá ẹ̀ tọ́jú owó sí ẹ lọ́wọ́ ni tó wá ń béèrè owó tó fẹ́ máa gbowó? Níbo nìyẹn? Kò lè ṣẹlẹ̀.
Ah, Auntie Melda, so bẹ́ẹ̀ máa ń yọ wá sílé wa lélẹ̀ tẹ́ kì í béèrè. Ìwà yẹn ò dáa o.
How are you, Ralph?
I'm fine.
Good afternoon. Good afternoon, Lynn. How are you?
Mom, it's Lynn's birthday today.
Oh, happy birthday.
Mm-hmm.
Thank you, ma.
Yeah. Ralph, mo hope máa súnlé lálẹ́ because I have a lot of things to talk to you about.
Yeah, Mom? Mommy, today is my girl's birthday now. I'm really late.
So? No, I've been in the birthday and people don't sleep in their houses anymore just because it's their birthday.
Mommy.
Madam Afira. I'm sorry. That is how you go about carrying unwanted pregnancies.
Mommy, what is the...
Please, go inside. Afira.
Babe, I'll call you.
So rude. Imagine.
Don't you think that was rather too harsh?
Really?
You don't have to transfer your aggressions to the case.
I'm sorry. I don't know. I'm just sorry.
Have a good day.
Imelda, I just said I'm sorry.
Trust my people. What is the issue? Nobody will
Morning, Dad.
Good morning, my son. Where are you going? Won't you wait and take your breakfast?
Nah, I'll be fine.
Mm.
Yeah.
Honey, what have you done to your son this time?
Honey, it's mother and son disagreements. Hey, baby. Come on. Come on. I'm sorry. I'm sorry for what happened yesterday. I was just not in the right frame of mind. Am I forgiven?
You have a choice.
Talking about frame of mind, what is going on, honey? You've been kind of laid back. What's going on?
Yeah, that's true.
There's nothing.
Hmm.
Fine. It's just, you know, mood.
Is there anything I should know?
There's nothing, honey. No.
Are you pregnant?
Shush! Dr. Olushola Cole, you should know when a woman is pregnant, for God's sake.
Yeah, that's what I'm asking.
I am not pregnant.
Are you sure?
Honey?
Hmm. Woza. Woza. Woza na mambanga ni ba. Mom. Mommy, Daddy's asking you very important question. Okay, in the meantime, can we have our breakfast now?
Now you see why I need a maid. Now you see why I need a maid.
Mommy, give us food. Boys are hungry in this house.
Go and help Go and help yourself.
Daddy, mommy, do it for us now. You can't do this to us.
Eléyìí ti ṣẹ̀yìn jù. Kí ló ń ṣẹlẹ̀?
This is the big deal, you know.
Kí ló ń ṣẹlẹ̀?
All right, all right. Iṣẹ́ yẹn gangan, òun tún dà.
Ó fẹ́ kí n fẹ́ parí ẹ̀ fún rẹ àbí? Òun tún rèé. Ohun tí mò ń sọ nìyẹn náà.
Ó mo rò pé ó máa dọ́ọ̀là ara ẹ̀ kan lẹ̀ ni o.
Dọ́ọ̀lì kẹ̀.
Mo sọ fún ẹ náà. Mo ní kó wá àwọn ọmọ gidi kó wá wá fún mi. Ìgbà tó tètè kó wọn dé, èmi fúnra mi, mo ti ń yẹ̀ wọ́n wò lórí fóònù. Àbógbọ́, gbogbo àwọn tí mò ń rí bí òkè náà kàn jẹ́ ni. Bàbà bàbà ni jí náà ń lò. Àwọn HH, ẹ̀ dọ́bù, ẹ̀ òní, àwọn ọmọ rèé, òrọ̀.
Oh, Burundi. Show him what you've got, jàre.
Gòṣìrólì.
Hey. Àwọn 360.
Iwájú mo rí tẹ́lẹ̀. Lọ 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 stop. Kai Gucci. Bíi ti ọgọ̀, bíi ti dáọ̀, Gucci burúkú. Kí ni?
Iṣẹ́ ẹ̀.
Ó ya ni àbọ̀bọ̀. Mo mí pé ṣó yọ ni àbó ya.
Talk to my chief. Ó lẹ́ ń wò ṣùṣùṣù. Ah.
Báwo ni? Oh, what is your name? Papa Taisa. Natasha.
Iṣẹ́ yẹn gangan Natasha.
Ọ kò sí wàhálà. Àlàyé jẹ́ káwọn ọmọ ìjókòó kan ṣe fàájì ká tó.
Fújì yẹn ńkọ́. Fújì ẹ̀.
Kí ló ń ṣe ẹ́?
Fújì yẹn ńkọ́. Iṣẹ́ yẹn.
Èmi ṣò ń doubt.
Doubt kẹ̀.
Kí ni gbogbo rá dáadáa?
Ó mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ ìbáyìí ó pọ́n lẹ̀ gan white, yellow, black, pink, green. So owó ló bá dé bó ìwà.
Ìgbà tí wọ́n káwọn ọmọ rádaràda ti bí dé tí gbogbo ẹ̀ kàn ṣe bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ àti wájú àtẹ̀yìn tán fi gbogbo ẹ̀ ṣe bí òkè Olúmọ ṣáà fún ẹ lówó ni wọ́n ṣáà wúlò.
Ìgbà yẹn nìyẹn. Ah, èyí tó ṣọ́jú owó ló ṣọ́jú báyìí.
Àwọn eléyìí tó dẹ̀ kó wá ìtọ́jú ojú ń gbèsè lánìí kò jẹ́ kó jókòó ká ṣe fàájì wọ̀.
Well, kò sọ̀rọ̀, jókòó jókòó.
Please sit down.
Have a seat. Just
Proratius, sit down.
have a good nice time with
Ẹlẹ. Ó yá, ó yá, ó yá, kó wá.
money down.
Ẹ má gbé bọ̀, ẹ má gbé bọ̀, ẹ má gbé bọ̀. How you doing?
Wine.
Ọmọ gbé tí bí. Báwo ni nǹkan? Ṣé wàá pa? Oh, sure. Wow.
The passion.
How you doing?
The iṣẹ́ yẹn.
Èmi máa fa ahọ́n yọ ríǹgì ẹ̀ ni. Gbogbo ríǹgì tó fi sí bí ahọ́n ni màá fi yọ.
A chill time, okay? Short time.
Baby, please enjoy yourself, you know? Don't dull yourself at all.
More wines, more wines, more wines.
Enjoy ara yín. Bó bá fẹ́ jẹ́ tó kó jẹ́ tẹ́lẹ̀ yóò bá tẹ́ lọ́rùn tó ń họ́dà fún mi. Ó gẹ̀tẹ̀. Ẹṣin burúkú ló dó wájú ẹ̀ ò tí bá ti gbéra tán mi ò dúró tòsí. Ẹgbà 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 ẹgbà.
Ah.
Má dùn bẹ́ẹ̀, bọ́bọ́ wà ń bí alábòsí ni ẹ́. Gbogbo eléyìí tó máa ṣe kó ṣe bí òkú ní bá mi wọlé.
Mo ní kí n tiẹ̀ dúró tèmi kí n máa.
Ṣe bí serve yourself, please.
Ah.
Serve yourself. Ẹ jẹun dáadáa o. Ó máa ń bẹ́ lọ ni. Ẹ ṣí mi, ó máa ń gbági lọ́wọ́ ara wọn ni.
Cup.
Mi ì fẹ́ mọrú eré tó mọ̀ ṣe. Serve yourself, please.
Serve yourself. Ah, tó kọ́ lọ rẹ́rìn símẹ́símẹ́, ṣáà máa wọ́n lé náwó ká. Wọ́n náwó spending gidi gan ni. Kọ́ ló ń ṣe bí kíní. Ṣe wà okay pẹ̀lú tables.
Wọ́n á lẹ́ṣin kan 1, ìkan 4, ìkan 6. Èmi ò ní nọ́mbà. Oh, baby.
Opener.
Yeah. Let me help you, man. Baby, serve yourself.
Opener.
Swag.
Yeah.
No, yeah. Yeah. Táwọn ẹṣin kan bá lọ, ẹṣin kan ló ń bọ̀.
Yeah.
Mo bọ̀, ẹṣin kan ló ń bọ̀.
Sure.
Again tọ̀la.
Okay.
Kò yẹ kí n ṣe bí o.
Oh, trust me.
Mo kò di ẹ̀ ni, ó yẹ kó yẹ.
Iṣẹ́ yẹn gangan. Iṣẹ́ yẹn.
Ọmọ ta.
Gbàgbàgbà tí ẹ gbà.
Ó wà ń bẹ̀.
Sweetheart, now, how long would it take this food to be ready?
Honey? Did you drink today, honey?
No, why?
This one that you're this hungry today.
No, the problem is that you're sitting down here. You're the one cooking. You should be at the kitchen.
Ah, am I the gas cooker that will do the job, me? It's the gas cooker. Let the gas cooker do its job. And when the food is ready, I will let you know in another 5 minutes.
Okay, I'll be waiting hungrily.
Hello?
Hello.
Hello?
Mo dúpẹ́, hello.
Hello?
Ṣó o gbọ́ mi ni èmi ń gbọ́ ẹ̀?
Network. Hello? Imelda.
Ìmẹ̀ ó dà. Ìmẹ̀ ó dà. Mẹ́dà kọ́. Góòdì ni. Mo dúpẹ́.
Hello, Ṣẹ́gun. Ilẹ̀ kí ló fẹ́?
Bẹ́tà. Kò sí nǹkan méjì tí mo fẹ́ ju wípé wọ́n ti gbá mi lọ o.
Wọ́n gbá ẹ. And how is that my business? Kí ni ẹ fi kàn mí?
Kí ló kàn ẹ́ pẹ̀lú pọ́n gbá mi? Ó dà, má bínú sí mi. Wo, for the last time, mo ní ìdí ẹja rí, mo ní ìdí owó kan ni. Mo fẹ́ kó mọ bó ṣe máa get owó yẹn fún mi jọ torí Ọlọ́run mi ní padà wá bá ẹ mọ́ lẹ́yìn ilé. Mo ní ìdí owó yẹn gan, wọ́n ti gbá mi.
You must be a bastard. Now listen, let this be the last time you will be calling me. Má ever láyé ẹ̀ pé fóònù mi mọ́. Olórí burúkú.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ cut phone mọ́ mi létí. Ó ń fi kú ṣeré o, ó ń fi kú ṣeré. Aláìgbọràn, ó ń fi kú ṣeré. Ah! Mo dúpẹ́. Kẹ́lẹ́dẹ̀ máa gbọ́ níbi tó bá wà. Máa ṣú ẹ. Mo dúpẹ́, máa ṣú ẹ. Ó cut phone mọ́ mi létí. Oh. Ah.
Ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Tantala ni.
Ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Tata nàmú ànàmú.
Ṣẹ́gun. Ṣẹ́gun.
Ṣẹ̀gẹ́ ẹ̀ ni.
Ṣẹ́gun. Gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ ni mo ń fetí ara mi gbọ́ lẹ́nu ọ̀nà tí mo dúró sí.
Ó ń bara ẹnu jẹ́ ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Sórí púpọ̀ nínú yín, táìm tó yẹ kẹ́ ẹ ní fún ayé ara yín, òun lẹ fi ń gbọ́rọ̀ ọlọ́rọ̀ káàkiri. Òun lẹ fi ń fi etí sí ara ògiri kiri.
Ẹ̀ẹ́mí tí mo
Ṣé mi ò lè bá àbúrò mi sọ̀rọ̀?
àbúrò ẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Àbúrò mi ni. O ò mọ̀ rí mo dúpẹ́ ló ń jẹ́.
Èmi ń sọ tèmi fún ẹni torí tó bá délé tán ibi tí mo máa wà rèé mi ní bẹ́ẹ̀ dá sí.
Àbúrò rí Maria Magdalene.
Kò burú.
Ó pẹ́ kó tó dúró síbi tó bá wà. Oníbàjẹ́ òṣì. Fi gbogbo ẹnu pé Ṣẹ́gun, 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 Ṣẹ́gun. O ò lè fi bọ̀dá kún. Àbí kó o ní baálé mi. Ìyàwó la tọrọ. Alárìnfín la fẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ. Ọkọ lọ́jọ́ kìíní àná tí mò ń pè ń búrọ̀dá kó tó máa toast mi. Kí ló tó ṣe ní ìyá bọ̀dá kúrò?
Ọ̀rẹ́ ò yàtọ̀ sẹ́ni tán pèpè kó wá jẹun. Ohun tó yẹ kó sọ ni pé ẹ ṣé. Ìgbà tẹ̀mí ní kó yọ bọ̀dá kúrò, mo rò pé tó bá wọlé wà lọ́pọlọ ni. Oníbàjẹ́ ọmọ.
Mo mọ̀ pé òun wá búrọ̀dá tẹ́lẹ̀ ló kọjá ìyá rẹ̀. Ju ọmọ mélòó ló fi jù mí lọ náà?
Bẹ́ẹ̀ni sọ kókókókó kúrò nínú mi jọ. Tó bá lọ́rọ̀ sọ kókó jáde kúrò níbí.
Rúùmù ẹ àbí rúùmù wa?
So tó sọ fún mi sì ni pé mi ò ní privacy nínú ilé tẹ̀mí fúnra mi kọ́ mọ́. Àbí?
Má má jẹ́ kí láńlọ́ọ̀dù lé wa jáde. Orí báyìí tí wàá bàjẹ́ báyìí, ó tún gbégbá irọ́ lọ́sàn-án gangan. Ilé tó kọ́ nígbà wo la kọ́lé o?
Kó tó láti ẹ̀ jẹ́ wípé ilé tí mo rent náà ni. Jọ tí máa kọ́ tèmi láìpẹ́ láìpẹ́ tí mo tiẹ̀ ti kọ́gun tó ò ní mọ̀ bẹ̀. So mi ò lè ṣe nǹkan tó bá wù mí nínú ilé mi mọ́. Tí bá dẹ̀ kọ́ ilé tèmi, mi ní mú ẹ débẹ̀ o.
Èmi ṣáà ń sọ tèmi. Sórí nígbà tó bá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́wọ́ báyìí, èmi ò ní bẹ́ẹ̀ jẹ́nu ẹ̀, mi ì dẹ̀ ní bẹ́ẹ̀ pinnu ẹ̀.
May, èmi ló ń ṣépè fún ní oṣù karùn-ún.
Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún mi ò ṣe pé.
May, wọ́n á kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́wọ́ ní December o. Ọlọ́run gbọ́.
Iṣẹ́ mi mọ̀.
Tí wà àtàwọn ẹbí ẹ tẹ́jọ máa wọ káàkiri.
Iṣẹ́ mi mọ̀ Ṣẹ́gun.
Gbogbo oṣù tó bá máa ṣe ṣe nílé mi rẹ́ǹtì ta wà yìí. Èmi àwa kọ́lé wà tẹ̀lé ní débẹ̀. Ọlọ́run ní jẹ́ rí mi. Níwọ̀. Níwọ̀.
Ṣé ibi tó fẹ́ ká fi sí nìyẹn?
Filẹ̀.
Ibi tó fẹ́ ká fi sí.
Má wọrí.
Tó bá bí èrè, tó bá ti di alẹ́, tèmi bá ti cross pillow, ìwọ cross the other side, wà ní nǹkan tó máa ṣe. Ti gbọ́ onírànù.
Má lè ṣe bẹ́ẹ̀.
Aláṣetẹ́,
Má lè ṣe bẹ́ẹ̀. May!
aláṣejù, olójú kòkòrò, aláṣejù.
May! May!
Ọlọ́run, mo máa ti late fún ibi iṣẹ́, àbí irú kí ni gbogbo jápajàpa yìí ń sìn báyìí. Ṣẹ́gun, Ṣẹ́gun, bọ̀dà Ṣẹ́gun.
Oh, better. Ó dá pé làákàyè iṣẹ́ wà lórí ẹ̀.
Wo,
Gbogbo ọ̀rọ̀ wèrè tó ń sọ ni mò ń gbọ́ o. Gbogbo ìbéèrè àgọ̀ tó ń bi mí yẹn, tó bá jẹ́ pé wọn ò tọ́ èmi dáadáa ni ó yẹ kémi dẹ́ ẹ lóhùn. Yes.
kí ni nǹkan tí mo sọ?
Kí ló sọ?
Mo kò béèrè, mo ní ṣó bá mi rówó mi níbi tí mo fi sí nínú pọ́ọ̀sì mi, mo fowó sí mi ìdẹ̀ bá ń bẹ̀.
Ẹ̀hún ló ṣe ń fi olè lọ ọkọ ẹ̀. Ẹ tó gbé ẹ sílé tó sanwó orí ẹ̀, ó ń fi olè lọ̀ mí. Ṣó make sense ṣá? Èmi olè.
Jọ̀ọ́, báwo ni jọ ṣó bá mi rí nǹkan, báwo ló ṣe fi tọmọ pé ó jí mi nǹkan?
Ẹ báwo ni ò ṣe jọmọ́?
Ní ojú ọ̀nà, ṣé tí wọ́n bá ń wá nǹkan tó bá bí mi, ṣó léwọ̀ ní àbúlẹ̀ṣẹ̀ ń bẹ̀? Ẹ́ ó lè má wá nǹkan kó bí mi nà án.
Èmi ò tiẹ̀ ní gbé nǹkan mi síbi tí màá ti wá káàkiri. Mi ò dẹ̀ ní pretend láyé pé mò ń wá nǹkan gbà tí ò sọnù. Ṣó ti yẹ? Tó bá wá jẹ́ pé àwọn òbí ẹ̀ wọ́n ráyè kọ́ ẹ ni, tàbí tó jẹ́ pé wọ́n kọ́ ẹ, ìwọ kò wá ní làákàyè, àgọ̀ tó wà lára ẹ yẹn ń jẹ́ kó máa sáré lọ, ò fi gbẹ̀kọ́, ò ní fọlè lọ mí. Tí nǹkan bá sọnù, tí wọ́n máa ń béèrè lọ́wọ́ èèyàn kan, ìyẹn túmọ̀ sí pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé òun ló jí.
Ṣẹ́gun!
Àwọn mẹ́rin là ń gbénu lé tó fi olè lọ mí.
Ṣẹ́gun!
Ṣẹ̀gẹ́ ẹ̀ ni.
Ṣẹ́gun! Sórí ní ilé ayé ẹ̀ ni mo sọ. Ní ilé ayé ẹ̀ tó máa fi kú, tó máa fi ṣọ́kú, tó máa fi sọnù. Wọn mo wá ń bẹ̀. Ah, mo fi orí bàbá ńlá bàbá ńlá bàbá bàbá ẹ̀ àti yálà yálà já ẹ̀ mo fi ń bẹ̀. Má ever tún dárúkọ àwọn òbí mi mọ́ sọ̀rọ̀. Ṣó ti gbọ́? Torí wọ́n kì í ṣẹgbẹ́ ẹ̀. Kí ló fẹ́ fagbó rubbish náà? Idiot, irresponsible twat.
Má bínú, má bínú pé mo lálé ẹ̀bẹ̀ yẹn, kò yẹ. Tó bá bí ìyá láyà ẹ̀dá, àbí tó bí bàbá ńlá kú bàbá ẹ̀dá, ìyẹn bàbá Ṣàgámù security, tó bá bí wọn dá kí wọ́n tún pè mí lólè. Àbọ̀ bí ìyá alákù ìyá ẹ̀dá, ìyá alátẹ níwájú ṣọ́ọ̀ṣì, tó bá bí àwọn méjèèjì dá ni mo sọ, ìwọ tún pè mí lólè, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí.
Sórí, wọ́n kú ti ríran sí mi tẹ́lẹ̀ pé èṣù máa ṣe àwọn nǹkan.
Orí ẹ̀ dàrú. Ọmọ ìyá alátẹ,
Ṣùgbọ́n kí n má gbà fẹ́ṣù. Ẹwẹ́ ẹwẹ́ tó ń sọ̀rọ̀, ẹwọ́ ọ̀lẹ olè alápá má ṣiṣẹ́ tó ń sọ̀rọ̀.
bàbá ẹ̀ ló lè.
Ìwọ tẹ́ pé owó ìyá mi àti bàbá mi ni mo fi ń bọ ẹ̀ tó fi sanra tó yóò mọ bó ṣe nígbà tí mo fẹ́ ìwọ tó gùn lọ́rùn tí gbogbo egungun ayẹ̀ ẹ̀ báyìí tó ń yọ abó ti gbàgbé bàtà kan ṣoṣo ló ní.
Orí ẹ̀ dàrú.
Owó ìyá mi ni mo fi ń bọ̀wọ̀ oníradàradà.
Owó security. Wá wá gbọ́ rẹ̀, wá gbọ́ rẹ̀, wó wó.
Ọ́fíìsì Olúwa yìí ṣé ọ̀rá fẹ̀yìntì kó jókòó ti laptop kó máa gbọ́ orin orí burúkú tó ń gbọ́ táyé ẹ̀ máa fi bàjẹ́, ṣùgbọ́n èmi ṣoríire.
Ṣé mo béèrè wá ń bí? Mo béèrè owó lọ́wọ́ bàbá ńlá kù bàbá ẹ̀. O ì tí ì gbọ́, wọ́n ti pè mí o. Àbọ̀gbọ̀ skul ti dáàdi yín ṣọ́gbẹ̀yìn kó tó di pé wọ́n rí táyà. Ẹ wọ́n ní gbogbo láptọ̀pù bẹ̀ pátápátá wọ́n ti jí kó. Dáàdi yín dẹ̀ ní security àwọn ní fọ́mátì tán fáwọn olè. Tán fi wá kó o rí pé tí ẹ ti bàjẹ́.
Kò burú, kò burú, kò burú.
Ibi iṣẹ́ tó ń lọ lọ́jọ́ kan máa fi ákọ́ọ̀bù ẹ lọ́wọ́.
Ṣé bí wọ́n lọ lè tó lọ jí ìkan láwọn tó jí tó kó fún bàbá mi náà ló fi sórí bẹ́ẹ̀dì yẹn.
Orí ẹ dàrú. Máa fọ́ láptọ̀pù mọ́ ẹ lórí.
Fọ́ olè olè ọ̀lẹ olè bá mi kówó mi olè olè kí tó dé kó bá mi dáwó mi padà olè.
Orí ẹ dàrú. Ọmọ bàbá olè. Orí ẹ yìí. Mo ì máa lé má gúnlẹ̀ fún ẹni tí màá nà lẹ̀ fún ẹ tí wàá dá kọjá. Torí tóbìnrin bá ti ṣe báyìí sí ọkọ nínú ilé, ó ti lẹ́nìkan tó wò lójú ta nìyẹn. Takọ́tabo ní ìyẹn máa kú, ìwọ náà máa kú dànù. Orí ẹ dàrú. Ìmọ̀ ibi tí wèrè ti rówó. Kó kówó mi fún mi wá.
Yeah. Sir. Hello, sir. Hello, sir. 3K lówó yín, sir. 3,000. 3,000 lówó yín.
3 3K.
Yes, sir. Ah.
4 4 1.
Trap kan ni.
Oh, bẹ́ẹ̀ ni òun ni, ṣẹ́bọn ni.
Mo ń wo báyìí náà. Jọ, ṣé ọmọ Nàìjíríà bí náà?
Of course, ọmọ Nàìjíríà ni. Raphael Cole gangan ni orúkọ ẹ̀, the only son tí Dr. Cole bí.
Ọmọ kúrò.
Bẹ́ẹ̀ ni, kò ní níwájú kò ní lẹ́yìn, tí mo nìkan ni wọ́n.
Ìwọ́n dẹ̀ mọ̀ pé ọmọ kúrò.
Everybody ló mọ̀ ní. Ó ti ń yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀rọ igan.
Everybody láyé ló mọ̀ pé ọmọ kúrò.
Ó ti ń yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń béèrè gan, everybody ló mọ̀ pé wọ́n ló bí.
Jọ má ṣo ní nọ́mbà
Ah, wọ́n pẹ́ fọ́ọ̀nì gan, nọ́mbà ẹ̀ gbogbo ti fẹ́ rí. Ṣé tí mo bá ní nọ́mbà bọ̀bọ̀ ẹ̀ rò pé màá wà mí gbà mí? Mi ò ní o.
Raphael Cole. Ọmọ tèmi ní gbogbo ayé mọ̀. Ibi tí mo lè gbé bàbá mò ń ṣòṣì ń bí. Àbí má sọ pé mi dáná ọjọ́ kan ló máa ń dópin.
Yeah! Now, if I asked you to make a list of the top shows on TV right now, how long will it take you? 10 minutes? 5? 30 seconds? Because when it comes to the number one show that gets the A-list celebrities, that keeps you up close and personal with your favorite stars, and of course, the one who gets you the groundbreaking interviews and puts a full stop at the top spot, there is only one name. And what's the name? Hanging Out with Denrele, aka Werele De Were. And of course, ladies and gentlemen, it's not about me today. I am so, so excited about this one. I'm actually shaking. I am starstruck. I've got in the studio with me today. Where do I start from? This guy is, wow, he is amazing, does not describe him. He is the definition of extraordinary. He builds the hospital he was born in. He does not lick ice cream. The ice cream melts in fear. Without taking too much of your time, I'm sure you all want me to reveal who my mystery guest is. Give it up for the talented, enchanting, scintillating, fascinating. Give it up for Sweet Ralph!
Yo, thank you, thank you.
Woo! Ralph, my personal person.
Alpha now. Yes, so I like that joke.
Wow.
Oh. Yeah, that built the hospital that I was born in.
You built the hospital you were born in. Then, when they bring ice cream to you, you don't even lick it. The ice cream just melts in fear.
They really nice.
I had to prepare for you.
Sure, no, sure, sure. No lele.
But I have to say this. It's been a lot of work trying to track you down.
Hmm.
You've been so busy. 1 minute we hear you're touring, you're in the studio.
Yes, so.
Like, do you ever sleep?
Ah, well, I try because the hustle is real. And as it is, if you work, yeah, that's small, small.
I love this guy.
You know.
Sure.
Now, a lot of fans want to know because, I mean, now let's get to serious business here.
Yeah.
Everyone keeps asking me, okay, so ask Ralph, how did he get on the entertainment scene? How did it start for him? What was his journey like? So I'd like you to describe that journey.
Okay, cool. First thing first, I'd like to give all glory to God.
I love him. I love him so.
Without sounding cliche, I'm not going to start to say that I've been singing in my, say I was in my mother's womb and all that.
Your mother's womb. Oh, we hear that all the time.
Of course, of course, but I'm not going to deny the fact that I was attracted to the
I love him.
Ta ló love?
church sound. Every other day I would go to church, every Sunday,
Sweet.
Ta ló ń sweet? Mo ń bi ẹ́ léèrè, mo ní ta ló love ó sweet mi.
Something unusual about the choir, the way you came out, the way you get to the podium, this smooth flow.
Ìwọ kọ́ ni mò ń sweet, orúkọ ẹni tó ń kọrin ló ń jẹ́ Sweet Ralph. Ọmọdé ni náà, ṣé òun ni ó máa ń kọrin náà? Ah, ṣé ọmọ tó jẹ́ pé bó ṣe wà yín àti last born wa máa jẹ́ gbẹ́ ló wá ń sọ fún mi pé jọ̀ọ́ nítorí Ọlọ́run má fi rádaràda mi o.
Quality. And the type of sound those instrumentals stuff.
Ṣé live program ni?
So I got attracted to that sound.
Wà á kọ́kọ́ apologize náà, wà á ní kí n má bínú fún nǹkan tó sọ ń sìn.
Má bínú, mo ní pé ṣé live program ni?
Life program ni.
And from there, I got inspired to start to speak in
Ìgbà wọn ti bẹ̀rẹ̀.
Maybe 15 minutes there about.
15 minutes. Wọ́n ti bẹ̀rẹ̀ lé.
Kí ló ṣẹlẹ̀?
Wo wo wo, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Other male entertainer, the opposite sex, that's the attraction
Ní station yìí, àbí? Mo ń bọ̀.
Ṣẹ́gun, bó ló ń lọ?
and vice versa.
Ṣẹ́gun.
But, hey, for me, you can tell from the name itself, it's Sweet Ralph.
Hey.
And I'm sweet like that.
Oh, she.
And ladies love sweet things. So why don't you just let them have it?
Tell you. Hey, I'm sure a lot of ladies watching us right now are breaking out in sweat.
If you're on fire, I can help you call 911.
Woo, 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 woo.
I'll just call Ralph to the rescue. What would you like to say to your fans?
Okay, to my fans out there, yeah. Shout out some fans. Yes, I really appreciate that you appreciate that about me as well. So, one word, I love you. And second word, God bless
God bless you all for watching, ladies and gentlemen. I mean, the man is not just resourceful. He's not just spontaneous. He's not just vivacious and full of life, but he's also very sound. He understands the business.
you. Mm-hmm.
He loves his craft.
Mm.
And I must say, I have been truly inspired and motivated.
Yeah.
And I picked something from you.
Oh, wow. Mm.
Let us not die as liabilities whilst we still have abilities.
Mm. Sure.
Ladies and gentlemen, I got my selfie, and of course, it's still Sweet Ralph as always.
Yeah.
And you saw it live on the show. It's Denrele signing out.
Come on. I got one Kim, you know.
I wanna be a star, wanna be a billionaire.
They can't begin to ask about my relationship.
Drive a flashy car, yeah, my name foreign.
I swear I called the guy. Go, ah, what's up now?
Wanna be the cover of Ovation.
How they go? How they go?
Everywhere I go, it's a standing ovation.
Ah, yeah, no Lily, no Lily. All right.
Yes, I fly all over the world.
Okay.
I wanna get close to every scene, 'cause I'm a superstar.
You good? Nice one, oh. Nice one. Yeah.
I got my money on my mind.
Let's sort that No Lily.
I'm never gonna stop until that very day that I'm standing on top.
Oh, but I got the mental.
From Monday to Friday.
No. Ah, sorry. Please, can I see you for just 2 minutes?
Oh, no.
2 minutes, please.
No, there's no time. We are in a hurry.
No, wait, Rico. Rico, ẹ jọ̀ọ́, má bínú.
Oh, no.
So sorry, yeah.
Yeah.
Yeah, we're a bit busy. Ẹ jọ̀ọ́, an interview me in the island ní 3 o'clock.
Mo kàn ní ìdíṣẹ́jú méjì ni, please.
Ẹ jọ̀ọ́.
Máa ní láti bá ẹ sọ̀rọ̀ jọ tó lọ. Ó wà very, very important gan, please. Very important.
I'm sorry. I'm so sorry.
Eh?
Ẹ má bínú, sir.
It's Ralph, I'm serious.
Oh, I see casting, oh. I come interview. I don't know if my papa follow me come, oh. Who be this one now?
Ralph, Ralph, you see, wọ́n béèrè mo dúpẹ́, béèrè lọ́wọ́ mo dúpẹ́, béèrè lọ́wọ́, kí ló ṣe náà? Ní kó béèrè lọ́wọ́ mo dúpẹ́, kó béèrè lọ́wọ́ mo dúpẹ́ tó jẹ́ màmá ẹ̀. Béèrè, wọ́n bí, a sọ fún ẹ pé ìwọ ìgangangangangan, ìwọ lọmọ mi. Mi ò kí ẹ̀ láti sọ lẹ́ni wù ẹ̀.
Rico.
Tó ti yẹ sìn, o lè máa rí mi bí wèrè. Mọ́mí ẹ̀ mo dúpẹ́, a sọ fún ẹ pé ìwọ gangangangangan lọmọ mi. Ralph, ọmọ mi ni ẹ béèrè lọ́wọ́ màmá ẹ̀. Màmá ẹ̀ a sọ fún ẹ bó ṣe jẹ́.
Aláṣejù, aláṣetẹ́, olójú kò.
Shebi if he want money, go tell me say he need money now. I don't know what they worry. Mommy.
Hey, how are you?
Did you watch the interview? Did you see?
Yes, I did.
It was awesome, right?
You were.
Ah.
I want to hear. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
This is my mom, man. She too like Jesus. Ọlọ́run, journalist ló yẹ kí ẹ jẹ́ o.
Ah,
Ẹ̀yin nìkan lẹ wo interview daddy nǹkan.
he's not home.
Hush. Tí mo wọ́n dẹ̀ sọ fún pé àwọn máa wò lónìí. Swear.
Wọ́n lè wò lọ́fíìsì now.
I don't like it. Ẹ̀yin méjì mo fẹ́ kẹ́ ẹ wò papọ̀. Mommy, today was crazily eventful.
Tell me, what happened?
You still want to hear my gist, Mom?
Of course.
Hey! Wọ́n bí ṣe parí interview báyìí. Iye jáde, Rico tiẹ̀ ṣe ń fún mi ní highlight àwọn nǹkan tá a ṣe tún máa ṣe and all that. I don't know where this crazy looking thing of a guy came from. Very cheap looking human being.
Yeah.
Mommy, they are desperados everywhere. I swear to God.
Yeah.
Ọkùnrin ẹni náà ló dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé kìnnì kan kìnnì kan, claiming to be my father. Ah,
Your father?
I swear to God. Èmi lèmi tiẹ̀ tún pet Rico pé kó chill, kó tiẹ̀ jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ni ìfẹ́ sọ. He said his name is Segun.
Ṣẹ́gun.
He mentioned your name. Mo pé ah, eléyìí ti go. And I was very sure that he must have read one of my interviews.
Exactly.
I just told him off.
Indeed, he is a desperado.
Nítorí ẹ̀ ò pé.
Tó bá ní ìdòwò, ó máa bí ẹ̀.
Ṣé bó máa dẹ̀ sọ, ó máa dẹ̀ lówó lòun need exactly. And that was the same thing tí mo sọ fún bẹ́ẹ̀.
Please, can I see you for just 2 minutes?
I swear, nítorí ẹ̀ ò tiẹ̀ pé.
2 minutes, please.
No, there's no time. We are in a hurry.
Rico, see this madman.
No.
See that stupid. Ó nìyẹn, mọ́mí òun nìyẹn o, ẹ tí mo sọ nìyẹn o.
Máa yẹn gangan nìyẹn o.
Oh, boy, see this TV station wọ́n kí mi o.
Ṣé ọkùnrin sọ fún wa gbé?
I swear to mommy, that's a guy, oh.
Very, very important to go, please.
That's a crazy fool. I swear.
Please, rap, I'm your father.
Mo ti jọ pé èmi mo fẹ́ drink fẹ́ pọ̀ kí wọ́n lọ sọ pé kí n má ṣe. You go see my life, oh.
Tí owó yẹn ń sọ̀rọ̀, owó yẹn ń sọ̀rọ̀.
I come interview, I don't know if my papa follow me come, oh. Who be this one?
I swear.
Mommy. Mommy.
Oh, yes, love.
What's going on?
It's in the news already.
That's him. That's a foolish guy. Foolish idiot.
I just hope this won't have anything against your career.
Hell no. Hell.
Ó tún fa gbogbo eléyìí tó lọ ṣẹlẹ̀ yá ara ẹ̀ ní media house. So báwo ló ṣe expect pé kó má fast? Anyway, àlàyé lèmi fẹ́ kó ṣe fún mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó dàpọ̀ àsìkò ti tó báyìí kí wọ́n lọ fẹjọ́ sùn àwọn tó ní ẹ, torí ó dàbí pé nǹkan míì ti ń wọ́rí ọpọlọ ẹ̀. Tó bá ṣe pé bóyá nǹkan míì ò wọ́rí ọpọlọ ẹ̀ ni, ó lọ sí media house, ó lọ disgrace ara ẹ̀.
Knows what you say, don't you know ògiri létí? Why would you do what you know that you can say? Ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni mò ń tọrọ. Every day I kneel, every day I pray, I wish my past away. Ọ̀rọ̀ àjọsọ ló dọ̀rọ̀ àṣírí. Ọ̀rọ̀ àṣírí bá tún dohun àìrírí. Now I've got to let the cat out of the bag. Can't be a prison anymore. Now I've got to do what I need to do. Yeah. Now I've got to say what's on my mind. Don't wanna be hot lójoojúmọ́. I don't wanna have to cry lójoojúmọ́. I've got to let the cat out of the bag. Don't wanna be prison anymore.
Hello, sir. Hey, babe.
Honey,
Bone.
have you seen this?
What's that?
It's there on the front page.
Please. Please. Eh? Kati.
Just because my son is popular.
Knows what you say, don't you know ògiri létí? Why would you do what you know that you can't say? Ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni mò ń tọrọ. Every day I
Yeah, you told me to get here. Yeah, I'm here also. Where are you?
ọ̀rọ̀ àjọsọ
Yes, where are you? I am here.
àṣírí bá tún dòun àìrírí.
So?
Now I've got to let the cat out of the bag.
Yeah.
Can't be a prison anymore.
Kí ló expect kí n ṣe? Oh, kí n bọ́ sí títì, kí n gbàlù, kí n gbàjó, kí n máa jó kiri àbí?
Oh, you don't need to look down on yourself. Why are you doing this to yourself?
Look, I already look down on myself. And mi ò ní hope kankan bí mo ṣe wà yìí. In fact, I'm just like a living man dead. Kí ni ẹni tí ò ní ṣe lọ́wọ́ ọdún tèmi yìí, kí ló fẹ́ fa ìdùnnú fún? Sọ fún mi, what remains to be the source of my happiness? Dá mi lóhùn, kò síṣẹ́, màá kàn jí láàárọ̀, màá sùn bọ̀nàkù, màá jí bọ̀nàkù, kò síṣẹ́, kò sí kankan.
Don't talk like this. Why tó ṣe tó ń ṣe báyìí? Why tó ṣe ń ṣe báyìí? Why? Ó ṣà ń ṣiṣẹ́. Ṣé bá wọn support ara wa náà ni? Ó ṣà ń ṣiṣẹ́ náà. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má ronú mọ́. Má ronú mọ́, everything máa wà okay with time. Ó dẹ̀ fẹ́ ṣe é léṣe nítorí nǹkan tó yẹ kó máa rò. Anyway, ṣó ti jẹun?
Mo máa jẹun.
Gàrí.
Gàrí. Gàrí nìkan ló mu látàárọ̀. And I'm very sure pé ò ní fi nǹkan kan mú bẹ́ẹ̀. Ò ní lo ṣúgà, ò ní lo block, ò ní lo ẹ̀pà àbí anything. Ó ní ìbò mo ti ra foodstuff tí mo bá ti máa lọ, jẹ́ kí sáré bẹ̀ dáná. It won't take long. Jọ̀ọ́.
I'll try.
Ó ṣe, jẹ́ sáré lọ.
Much. Frankly, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni because mi ò mọ bí mo ṣe fẹ́ gbélé ayé without you. Mi ò mọ bí mo ṣe fẹ́ mí. You've been my source of everything. My happiness, my joy comes from you. So tó bá fi mí sílẹ̀, báwo mo yẹ fẹ́ ṣe? Thank you very much. And I really appreciate you.
Ọkàn ẹ̀ balẹ̀. And you don't need to thank me. You don't have to say thank you. I'm not doing it for you. I'm doing it for us. Everything will be fine.
Yeah. By God's grace. You see, gbogbo ìgbà tí n bá mọ̀ pé mo ní ẹ lẹ́yìn mi, tí mò ń rí wẹ̀yìn, tí mò ń rí ẹ, ọkàn mi máa ń balẹ̀. You see, I see myself as a success every time tí mo bá mọ̀ pé mo ní ẹ. Thank you very much for everything.
It's okay. It's okay.
Oh, thank you.
Ṣẹ́gun, so gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀, o ò ní nǹkan tó fẹ́ sọ sí àbí? Ṣẹ́gun, your silence is killing me. Talk to me now.
Oh, kí ni nǹkan tí ò yẹ ní gbogbo eléyìí tí mo sọ sílẹ̀ sí? Oh, àbí o ṣì need consent mi láti mọ the right thing láti ṣe ni?
The right thing? What do you mean? What is the right thing? I don't understand. What's the right thing? What's the right thing?
O mọ the right thing.
Yes, mi ò mọ̀.
Okay. Get rid of that thing.
Ṣẹ́gun, not again. See, mi ò ṣẹ́ oyún kankan mọ́. I'm not doing anything. I am keeping this baby because I am sick and tired of killing babies. Ah ah! Kí ló dé ṣo fẹ́ pa mí ni?
Wo wo wo, jẹ́ kí n sọ̀kan fún ọ, jẹ́ sọ̀kan fún ọ. Ìwọ ló rí bí kò pààyàn, ó pààyàn kankan.
Ah!
In fact, Ọlọ́run gan fúnra rẹ̀ understand situation and condition tèmi àtẹ́jọ́ wà at this present moment. So kí ni o fẹ́ ká fi tọ́ ọmọ? Mi níṣẹ́. Kásùkájí enterprises. Kọ́mọdé sáyé nísìn kó wá bẹ̀rẹ̀ sí ní wọnú òṣì àti ìyà bí èmi ṣe wà nú ẹ̀yà àbí? No. Èmi ò ready láti jẹ́ kọ́mọ yìí kó dé sáyé kó wá jìyà. Mi ò ready láti gbé ọmọ sínú òṣì àti ìyà yìí. Ṣé yẹ báyẹn? Ìwọ ló ń gbọ́ gbogbo bùkátà mi. So kọ́mọ tún dé sìn kó tún wá dé sínú bùkátà yẹn. Òun ni mo ń sọ fún ẹ pé kò yọ eléyìí. Tó bá yọ, fine. Èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ máa settle down. A máa mọ the right time láti ṣe the right thing. But for now, yọ kíní yìí.
It's not possible. Let me tell you. Mo tẹ̀sí gbọ́gbà tá a ṣe wà ní school, tá a máa lọ from one lecture to another, tá a ní time. So nísìnyí tí mo ti ń ṣiṣẹ́, tí mo ti wà okay, ṣé mo sọ fún ẹ pé kò mọ́wọ́ wa ni? Wo, mi ò ṣẹ́yún mọ́, mi ò dẹ̀ kí ẹ̀ bóyá ò ṣiṣẹ́ àbó ò ṣiṣẹ́, because èmi ò lè ṣẹ́yún mọ́, mo dẹ̀ máa bí ni, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí.
Àwọn ọkọ̀ tó fọ́ ni.
Kí ni?
If you keep on listening, tí mo bá ẹ sọ tó ń fàrígà, tí mo bá ẹ sọ tó ń ṣàgídí, tó yẹ pé tinú ẹ̀ gangan gangan yẹn òun ló fẹ́ ṣe, I'm ní problem because I'm cutting off this relationship.
Oh, really? Ṣẹ́gun, really? Ṣé ẹnu ẹ ló ti sọ kinní yẹn jáde àbó jábọ́? Wait, wait, wait. Am I dreaming of something? I don't get it. O sọ jáde láti ẹnu ẹ. After how many years? Oh, really?
Mo kàn ṣẹ̀rù bà màmá ẹ̀ lásán ni. Ó dẹ̀ ti torí ẹ̀ ó kúrò. Láti ìgbà yẹn ni mi ò ti rí mọ́. Mo gbìyànjú láti pè é, kò gbé kọ́ mi. Gbogbo ọ̀nà tí mo gbà láti wá káàkiri, mo dúpẹ́ ò jẹ́ kó work. Later lẹ́nìkan sọ fún mi pé ó ti marry. Mo dúpẹ́ marry. Ta ló fẹ́? Wọ́n sọ pé dókítà kan ló fẹ́, Dr. Cole. Kí mo dúpẹ́ tó kù lọ́dọ̀ mi, mo dúpẹ́ lóyún. So oyún mi ló gbé lọ fún dókítà yẹn àbí? Ah, tó rẹ̀ mo ṣe rò pé kàkà kíkú má jẹ sèse ká fi ṣàwàdà. I'm sorry, sir. Mi ò mean láti hurt ẹ. Mo rò pé right time ló jẹ́ fún mi láti gbẹ ẹ kúrò lọ́dọ̀ ẹ. I'm sorry.
Knows what you say, don't you know ògiri létí? Why would you do what you know that you can say? Ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni mò ń tọrọ. Every day I need, every day I pray, I wish my past away. Ọ̀rọ̀ àjọsọ ló dọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ àṣírí.
He's been saying to you, I need you to understand something. First, it's a very long story. But I want you to understand that whatever I did, I did to save my face and because I love you. Please.
Who is my father?
Oh my God, that guy right there. That guy in the picture is your father. Sheku is your father. He's your father.
Jesus.
He's your father.
You kept this away from me all this long. You kept me in the dark. When do you intend to tell me? When do you intend to tell me, Mom? And how come? How come you got involved with that low life? How come? What's going on? What? No. You talk to me right now, Mom. How come? What were you thinking? What were you thinking? What were you thinking? And how come? How come you deceived every member of this family into loving you all these years?
Your dad is downstairs. I don't want him to have a clue.
I swear to God. I swear to God, this is just going to kill Dad.
I swear, I don't want you to.
This is just going to kill Dad whenever he finds out.
I know, I know.
So behind this beauty, there is a beast.
What's it fair? No. Please.
Say to err is man, the pain we are not a fan. We avoid it if we can, but we all make mistakes sometimes. Àṣìṣe mi ni kò yé mi ní, àsìkò àìmọ̀ ní mi ò túrò. Afẹ́fẹ́ ti fẹ́, kò sẹ́ṣọ fàdìyẹ. Oh no, no. Adé orí mi o, ẹ foríjì mi. Ẹ foríjì mi. Ẹ foríjì mi.
Morning. How are you? Before I go out, I will Jerry, good morning.
Good morning, sir.
What is it?
It's one man. He's bring this letter. He say make I give madam.
Okay.
Knows what you say, don't you know Ogileti? Why would you do what you know that you can say? Ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni mò ń tọrọ. Every day I kneel, every day I pray, I wish my past away. Ọ̀rọ̀ àjọsọ ló dọ̀rọ̀ àṣírí. Ọ̀rọ̀ àṣírí bá tún dohun àìrírí. Now I've got to let the cat out of the bag. Can't be a prison anymore.
Hello, Mr. Shegun. We got a letter from your lawyer. We shall do the needful. Hello, Mr. Shegun. Can you do me a favor? Please, be a gentleman that you are not. Stop calling my wife. Okay? Have a nice day, Mr. Shegun. Thank you.
Now I've got to set some mind.
This guy is rude.
Don't wanna be hot lójoojúmọ́. I don't wanna have to cry lójoojúmọ́. I've got to let the cat out of the bag. Wanna be prison anymore.
Oh, I bet Muna. Went away. I miss choir practice on Saturday.
For you back.
Yeah. Yeah, I go try. No, come down. Take am go that side. I mean, yeah. I'm so tired of the love. Hey, would you let me go? Did you bring me home? See, a lot of things, a lot of things. Bá mi sọ fún.
Olusegun Iyiola, can you please tell this court your relationship with Mrs. Modupe Cole?
Girlfriend mi ni nígbà yẹn.
Girlfriend. Can you expatiate further, please? What kind of girlfriend? A platonic one?
We dated for 5 years, right from our university days. Àwọn èèyàn míì gan tiẹ̀ ń ròyìn pé bóyá a ti fẹ́ra sílẹ̀ ni, considering our closeness.
So what was the cause of your separation if you were so close?
Ó lóyún, mo dẹ̀ bí léèrè. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé òun ò lè foyún yẹn sílẹ̀, ó máa ṣẹ́ oyún yẹn ni. Ó fẹ́ ṣẹ́ oyún mi. Mi ò sọ wípé mi ò gbà. Ó dẹ̀ lóhun tí ready láti sọ wípé bóyá òun fẹ́ jẹ́yàwó dẹ́ẹ̀. Mo kàn jáde ni, mo dẹ̀ máa padà sílé, mo dẹ̀ tó ti kẹ́rù ẹ̀ kúrò mẹ́. Ìgbà tí mo padà gbọ́, wọ́n sọ pé ó ti lọ fẹ́ máa nǹkan. Ìyẹn ọ̀gá ẹ̀ tó gbé oyún tèmi lọ fẹ́. Oyún tèmi, ọmọ mi tó wà nú ẹ̀, ó gbé lọ bá ẹlòmíì. Mo pè é, kò gbé kọ́ mi. Mo wá lọ, mi ò rí. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
That will be all for now, my Lord, please.
Defense counsel.
My Lord. Mr. Segun Iyiola, you said you dated for how many years?
5 years.
5 years. And gbogbo ìgbà tẹ́ fi jọ wà yẹn, ẹ jọ máa ń lájọṣepọ̀ dáadáa.
Dáadáa, dáadáa gidi gan.
And you want to tell me for those years that you lived together as living lovers, kò fìgbà kọ́kọ́ lóyún rí apart from the pregnancy in question?
Objection, my Lord.
Objection overruled. Mr. Iyiola, answer that question.
Thank you, my Lord.
She was, my Lord.
So what happened to the babies?
Objection, my Lord. This question has nothing to do with the matter on ground, my Lord.
Objection overruled.
Thank you, my Lord. So what happened to the babies?
We lost them.
How?
Miscarriage.
Miscarriage or abortion?
I'm sorry. I don't know about that. Mi mọ nǹkan tí mo lè sọ sí yẹn. Èmi kọ́ ni mò ń gbé oyún sínú. Ẹni tó ń gbé oyún sínú, òun ló lè mọ bí oyún ṣe ń bàjẹ́ lára ẹ̀. Mi ò mọ nǹkan kan pa ẹ̀sà.
Mr. Segun Iyiola, I put it to you that every time she gets pregnant, you take her through abortion, and that is why she left you.
I don't know what you're talking about.
My Lord, permit me to call on Mrs. Modupe Cole.
Proceed, please.
Mrs. Modupe Cole.
Now I've got to say what's on my mind. Don't wanna be hot, lójoojúmọ́. I don't wanna have to cry lójoojúmọ́. I've got to let the cat out of the bag.
So help me God.
Wanna be prisoner anymore.
Mrs. Modupe Cole, tell this court your relationship with Segun Iyiola.
He was my boyfriend.
How long ago was that?
We dated for 5 years and we parted ways 23 years ago.
Okay. What was your relationship with him like?
I was in love with Segun.
Rubbish. Oh, my bad.
My Lord, I lost the baby. I suffered so much in the hands of Segun that I had to run. I had to save myself.
Were you pregnant as at the time you married Dr. Cole?
Yes.
And Who was responsible for the pregnancy?
Kí ló mean? Kí ni? Èmi ni mo ní oyún inú ẹ o. Oyún mi ló gbé lọ fún, èmi ni mo lọ́mọ yìí, èmi ni mo ní. Ní ẹ wojú ẹ, olúwa mi, ẹ wojú ẹ, kẹ wojú mi. Sọtọ́ náà.
Mr. Iyiola, I will advise you to apply a little bit of decorum to your disposition in my court, as I will not tolerate any form of unruly outburst from you again.
Ẹ má bínú olúwa mi. Wọ́n á jújà alájà ẹsẹ̀ wọn orí ẹ̀ ò pé. Ó jẹ́ gbẹ́nu sọ̀kò kórí burúkú lọ. Ẹyọ kan ṣo tí mo ní tí mo fẹ́ gbójú ló tó fẹ́ kó bọ́ mọ́ mi lọ́wọ́, agún ẹgún ẹgún ẹ náà ó jẹ́ kó dúró.
You may step down.
My Lord, permit me to call on Dr. Cole.
Proceed, please.
Dr. Olushola Cole.
Ẹni tí ò ní certificate.
I promise to tell this court
I promise to tell this court the whole truth
the whole truth and nothing but the truth.
and nothing but the truth.
So help me God.
So help me God.
Dr. Olushola Raphael Cole.
Yeah.
Can you tell this court your relationship with Modupeola Cole?
She's my wife. No. Never.
Has she been unfaithful to you?
No.
My Lord, permit me to say we have no case here at all. Because, as you can see, this man loves his wife, and she loves him as well. They've been married for 23 years, and they've been living together as husband and wife. No doubt. Mr. Segun here is only looking for a way to wreak havoc in a peaceful and God-ordained marriage by asking for the fruit he did not put into the marriage. I rest my case.
Dr. Cole, you may step down.
Thank you, my lord.
Mo dúpẹ́, mo dúpẹ́, wàá jẹ bàbá ńlá yà, mo dúpẹ́, wàá jẹ bàbá.
After hearing from both counsel and the witnesses, I have this to say to the court. There is an entire section of the law dealing with the establishment and recognition of paternity. The assumption that a child born while a couple is married is the child of the husband has been the standard of establishing paternity. This marital presumption of paternity meant that even if a child was a result of the wife's adulterous affair, the child was considered the legitimate child of the couple. A husband could not challenge such a child's paternity unless he could prove that he was impotent or that he was not in the country at the time the child was conceived. When a child's paternity is in question, the court may get involved in determining who among the possible fathers referred to as putative fathers is the actual father. When a child is conceived, it inherits DNA from both the mother and father in a combination that is unique. Modern technology in DNA testing has made it possible to definitely determine who the child's father is. My judgment. Both putative fathers should go for a DNA test so as to know who the biological father is.
Knows what you say, don't you know Ogileti?
I rise.
Why would you do what you know that you can say?
This is a battle that we are going to fight.
Back can't be a prison anymore.
Whatever the result is, we are in it together, okay? Come on, come on. Let's go now. Oh, stop it.
Now I've got to do what I need to do.
You'll be making you want to make him happy.
Yeah, yeah. Now I've got to say what's on my mind. Don't wanna be hot.
Baby,
Lójoojúmọ́,
you have to talk to her.
lójoojúmọ́. I've got to cut out of the back.
You have to go home. You can't keep avoiding her calls. She'll be dead worried.
You don't understand, Lane. The dent on my image right now. The bloggers are feeding fat on my news. I can't even walk down the street. I can't walk down the street. I can't walk down the street. My album is on hold just because I cannot even think straight right now. I can't think straight all because of my mother's error.
But it will soon become past. Baby, you can't run away from your battle. You have to fight it.
It's not my battle. It's not mine. It's my mom's and it's rubbing off on me.
No, baby. No. It's your battle. Respect your mom because she did not give in to the pressure as a young lady. If she did, you would have ended up like me, being raised in an orphanage or even dead by now in a canal. She lived a life because she loves you and does not want to hurt you. She could have been a coward just like my mother, but she chose life. Honey, you have to go home. You have to. Tomorrow is the result of the test. You have to be there to support your mother.
Well, we already know the truth.
Please.
We know the truth. I can't stand the shame. I can't. I just can't.
You also can't afford to let her bear it alone. Yes.
It's okay, my dear. It's okay. No matter what, we remain one family. I love you. And I can't stop loving you because of a decision you took to save a life that is giving us joy.
I respect your mom. I really do. Despite all the pressure, you still didn't give up on me. And Mom, I'm here to support you. We know the result won't be in our favor, but I know and I believe there is more to fatherhood than just shooting the sperm. Dr. Cole is my dad. He's the only man I've known for over 2 decades as my father, and he will remain as my father. I love you, Mom. And I love you, Dad.
I love you, boy. I love you.
It's okay, Mom.
So sorry.
We'll be fine.
I'm sorry.
That's what matters now. Or what do you think?
Oh, you want to know what I think or what I know?
Both. Look, something has to be done. I can't just let go of that boy like that. Look, Barrister, the moment the DNA test proves that is the father, bam, I am done for. A boy I have known, nurtured, seen as my son for 20 years, suddenly belongs to another man who just sprung out from nowhere. Something healthy has to be done.
Well, doctor, it can't work like that.
Yeah.
Nothing shady can be done about that test. You want to know why?
Why?
Because that test will be carried out by certified doctors who have sworn loyalty to humanity and the government. We can't tamper with that result.
Barrister, I'm done for. I am done for. Oh.
Dr. Cole,
Yes, Barrister.
you have nothing to worry about. You see, you have your son. He can only be his by right, but he is yours by heart.
Barrister. Oh God, you don't know how I feel.
I can feel your pain.
You know, you can't feel my pain. Barrister, you can't feel my pain. You don't know how I feel. Hey, hey, hey. Barrister. Oh my God.
I can feel your pain.
Oh God.
May we proceed, please? Ralph's DNA does not match with that of Mr. Iyiola, but 100% match with that of Dr. Cole. My judgment. Ralph is the biological son of Dr. Cole. And on no account should anyone question his paternity in the Cole's family. And as for you, Mr. Iyiola, you will pay the sum of 2 million naira to Ralph Cole for public assault and defamation of character. Or you go to 6 months imprisonment.
I don't wanna have to cry lójoojúmọ́. I've gotta let the cat out of the bag.
I rise.
Wanna be prisoner anymore.
After what happened, I went about my business like nothing happened. But
But after 6 weeks, I realized that I was pregnant. And I wouldn't have thought it was Dr. Cole's because I was practically living with my boyfriend. I told him, and knowing the kind of person he is, he wanted another abortion. And I refused. Why would I want to keep killing my babies? So the only option I had at that time was Dr. Cole. I went back to him and I told him I was pregnant. No questions asked. I've been sleeping and waking up with the guilt of living a lie, not knowing that the truth lives inside me.
I'm super proud of you, Mom.
Thank you.
Right now, as we speak, Rico is tweeting away.
Thank God I was not blinded by Miranda. Thank God for wisdom.
Thank you. Thank God for a partner like you. And thank you, son. I'm so sorry for the embarrassment I caused you.
Did you see embarrassment?
Yes.
Mom.
Yeah. Thank you.
Thank you. I'm jealous. I love you.
I love you too.
I know. And who loves me?
We do.
Really?
Yes.
Okay, let's take a vacation.
Okay.
All right, yeah.
All on me.
Why not?
I choose Milan.
Yeah, Milan, Turin, Rome, anywhere.
Okay.
Sure.
Let it just be Italy.
Straight up.
Okay, all on me. I'll take it up.
Ah.
Yeah.
That's good.
Oh goodness, oh goodness. You shouldn't do this, don't do this, don't do this. Where's my girlfriend?
Oh.
Lynn, where are you?
Oh my God, I'm so, so happy.
I am too.
It's good to be free, you know.
Yeah.
I am too.
Now I can Go to bed, wake up, and have a proper smile.
I'm happy too. Good.
Beautiful mom that you are. I come this party just to catch some fun. Me and them parties, we will get it on. Sugar. You want my money, you don't want my love. Money come and go as the story goes. Ah, tó bá rọ́mọ tó fi ẹ̀ ṣakọ, má fi mí ṣakọ, má fi mí ṣakọ. Àwọn tèmi yé o, àwọn tèmi yá o, àwọn tèmi yé. Mo rò gbẹ̀ngbóhùn lẹ́nu mi. Àwọn tèmi yé o, àwọn tèmi yá o, àwọn tèmi yé. Mo rò gbẹ̀ngbóhùn lẹ́nu. Fire! Ewúrẹ́ lọ mú pàṣán o, ò lè rìn àjìyà, àlá tí ò ní lè ṣẹ. Ewúrẹ́ lọ mú pàṣán, ò lẹ́fọ̀n àjìyà, àlá tí ò ní lè ṣẹ. Ó yá tíná bá wọlé òkùnkùn ń láti sá lọ o, ìrànràn ta ló máa jó. Tó bá rọ́mọ tó fi ẹ̀ ṣàkọ, yé fi mí ṣàkọ, má fi mí ṣàkọ, yé fi mí ṣàkọ. Àwọn tèmi yé o, àwọn tèmi é, àwọn tèmi é, mo rò pé ń gbóhùn lẹ́nu é. Àwọn tèmi yé o, àwọn tèmi á é, àwọn tèmi ha, mo rò pé ń gbóhùn lẹ́nu. See, it is time to get it on ya. It is time to give it to ya. Every time you keep it on low, your booty be shaking, keep it on blow. You have a look at you seen all of the chicks in here. They wanna have some, they wanna taste some, you wanna want some, they wanna get the blues of the haka. Ha!
The criteria, ah, give me malaria for my area. So shine a bit and a G fresh to sing 'em. Oh yeah, come out of it, come out of it, come out of it. What? I want me, yeah. I want me, ah, I want me, yeah.
I wanna be a star, wanna be a billionaire. Drive a flashy car, yeah, my name Faraday. Wanna be the cover of Ovation. Everywhere I go, it's a standing ovation. Yes, I fly all over the world. I wanna get close to every scene. 'Cause I'm a superstar. I live so life. I got my money on my mind. I'm never gonna stop. Until that very day that I'm standing on top. From Monday to Friday, she shake cara cara. Gbogbo làágùn mi oṣù ó máa dára. 24/7, I'm a workaholic. And that's the main reason they say I sing so sick. I'm heading for the Grammys, my eyes on